Ṣọ́ọ̀ṣì wa nìyẹn.
Iná ń jó ilé mi lọ́wọ́lọ́wọ́, ilé tí mò ń gbé, iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Sàmákíwá. Iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́, iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́, iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́, iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Iná ń jó ilé mi. Gbogbo property mi ni iná ń jó yẹn. Iná ti jó gbogbo ẹrù mi, iná ti jó gbogbo property mi, iná ti jó gbogbo property mi, iná ti jó gbogbo ẹrù mi. Ilé màmá. Sọmọ yẹn, sọmọ yẹn, ó wà mọ́. Ohun èyí yàrá mi èyí ṣẹ́jú ọ̀dọ̀ wọn bẹ̀rù náà ti wá. Irọ́ ibẹ̀ ọmọ wúmọ̀ ibo ẹ̀ tó bá ti sùn inú ilé àtìlẹ̀kùn mọ́ra ṣẹ́ tilẹ̀kùn mọ́ra èèyàn ọmọ nì.
Ṣàǹgbá fọ́ ìṣẹ̀lẹ̀ láabi rèé o, ìṣẹ̀lẹ̀ apanilẹ́kún abanínújẹ́ gbáà sì ni. Iná ó jó dúkìá, ó jó odidi ilé ní ìlú Ondo, Ondo Ẹ̀gìn, níbi tí àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí í pohùnróró síta tí wọ́n sì ń kégbe wípé kọ́lọ́run má gbà wọ́n, dúkìá àwọn tí ń jó o. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́ lórí ohun tó ṣẹlẹ̀ ní ojúlé kẹta ní Sàmákinwá ní ìlú Ondo ní ìpínlẹ̀ Ondo, níbi tí àwọn olùgbé onílé níbẹ̀ ti bẹ̀rẹ̀ sí í figbe ta wípé ń ṣe ni ọ̀pọ̀ dúkìá ló ti ṣòfò dànù nígbà tí iná ọ̀hún déédéé ṣẹ́yọ. Wọ́n ní iná ìjọba kan tí wọ́n mú dé tó lágbára jù òun ló laná tó sì di èyí tí iná jólé lódidi. Ọ̀kan nínú àwọn tó tiẹ̀ sọ̀rọ̀ ṣàlàyé, wọ́n ní àwọn kan rí i pé gbogbo ẹ̀ kàn bẹ̀rẹ̀ sí dúdú wá bí ìgbà tójò bá ṣú, kí a tó ṣẹ́jú, kí a tó wí, kí a tó fọ̀, iná ló ti ràn, iná ràn lé làwọn bá sá jáde. Wọ́n ní ọmọ kékeré kan nínú ilé ọ̀hún tí wọ́n gbìyànjú láti dóòlà, pàbó ló já sí torí ó ń sùn lọ́wọ́ nínú ilé, ó sì máa ń tilẹ̀kùn mọ́ rẹ̀ sínú ilé tó bá ń sùn ni. Èyí gbẹnu tán gbáà. Ẹ máa wo bí fídíò ọ̀hún ṣe lọ, ọ̀rọ̀ táwọn ènìyàn ń sọ àti bí ènìyàn ṣe nílò láti túbọ̀ gbàdúrà pé kọ́lọ́hún kó máa kó wa yọ. Ha! Ìṣẹ̀lẹ̀ ńlá rèé. Ní báyìí, àwọn tí ọ̀rọ̀ kàn tí ìjàmbá yìí sì dé bá ni wọ́n ti ń pè fún ìrànlọ́wọ́ láti wáá fi ìrànlọ́wọ́ hàn sí àwọn lásìkò tí àwọn wà yìí. Wọ́n ṣàlàyé pé àsìkò yìí gan-an làwọn nílò ìrànlọ́wọ́ jù o, nítorí gbogbo dúkìá àwọn ló ti jóná mọ́lé, àwọn ò rí nǹkan kan mú jáde.
Èmi jẹ́ ẹnìkan lára àwọn tó ń gbé ní Sàmákíwá, nọ́mbà 3 ní Sàmákíwá, níbi tí ilé tó jó yẹn. Èmi mò ń lo fúláàtì òkè ní eléyìí tó jóná pátápátá. Tí ilé bọ̀ mí léléyìí tó jó tí ọmọ ti jó sínú ẹ̀ yẹn. Orúkọ mi ni Mr. Abiodun Ọlọ́runṣọlá. Driver ni mí. Lọ́jọ́ yẹn mo jáde lọ ibi iṣẹ́, mo kàn padà wálé lọ́sàn-án. So mo kàn ṣe délé lọ́sàn-án ni mo rí pé iná ti ń jó láti yàrá labour mi yẹn. So gbogbo àwọn youth àdúgbò dẹ̀ dìde. Ṣùgbọ́n nígbà yẹn gan, nígbà yẹn wọ́n láti rédíò Sun City. So manager Sun City láti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí rédíò pé kan pé panápaná. Ṣùgbọ́n panápaná wọ́n ní wọ́n lómi, wọ́n ní kò sómi, wọ́n ní kò sómi. So gbogbo ìgbà yẹn tí ilé yẹn fi ń jó, kò sí ẹni tó lè pa iná yẹn mọ́. Ó jó wá látòkè ni. So inú ilé ń bẹ̀ ni mò ń gbé. Èmi mò ń gbé fúláàtì òkè tó jó tán pátápátá. So èmi àti ìyàwó mi la jọ wà ń bẹ̀. So ìyàwó mi máa tó lè ṣàlàyé síwájú sí i.
Nígbà kọ́kọ́ jó ọ̀nà kẹ̀mẹ́ yìí bẹ́ mẹ́mọ̀ gan tìmọ̀tìmọ̀ mọ̀ mi fẹ́ láṣẹ gótùbì gbọ̀fọ́ mi yí ẹ̀dọ̀ orí ẹ̀dọ̀ rìwáyà.
Gbogbo ẹ̀ ló ń jó yẹn.
Yàrá mi èèyàn.
Ọ̀dọ̀ mi èèyàn. Ẹ sí wàhálà.
Kò ní dé ìsàlẹ̀. Tó bá ti ta sí ṣí àjò ṣí àyè bó ti jó ṣí àyà ara wọn. Tí ẹ̀mí wà bá ti jó. Yàrá mi èyí jó. Ọkọ̀ ẹ̀dà. Tó wọ àǹkárá. Ẹ̀yọ́ kò dẹ̀ sáwà ń bẹ̀. Tó bá jóoru ló dé báyìí nǹkan kí la fẹ́ ṣe? So we thank God. Kò sí wàhálà. Àwọn fẹ́ súnmọ́. Iná ń jó ilé mi lọ́wọ́lọ́wọ́. Ilé tí mò ń gbé, iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ní Sàmákíwá, iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́. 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 Iná ń jó ilé mi. Gbogbo property mi ni iná ń jó yẹn. Iná ti jó gbogbo ẹrù mi. Iná ti jó gbogbo property mi. Iná ti jó gbogbo property mi. Iná ti jó gbogbo ẹrù mi. Ilé mi máa. Iná ń jó ilé mi lọ́wọ́lọ́wọ́.
Sọ́mọ yẹn.
Ilé tí mò ń gbé.
Ó wà mọ́.
Iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ní Sàmákíwá.
Owó èyí yàrá mi èyí ṣẹ́jú.
Iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ọ̀dọ̀ wọn bẹ̀ ọ̀nà tó irọ́ ibẹ̀ ọmọ wúmọ̀ ibo yẹn tó bá ti sùn nílé àtìlẹ̀kùn mọ́ra ṣẹ́ tilẹ̀kùn mọ́ra Èèyàn ọmọ nì.
Iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo property mi iná ń jó yẹn. Iná ti jó gbogbo ẹrù mi. Iná ti jó gbogbo property mi. Iná ti jó gbogbo property mi. Iná ti jó gbogbo ẹrù mi. Ilé màmá.
Ní kì í kọ́kọ́ jó ọ̀nà kẹ̀mí yìí bẹ́ mẹ́ẹ̀mọ̀ gan ṣèmọ́ṣẹ̀mọ́ mọ̀ mi fẹ́ láṣẹ gótìfì tó fọ́ mi yí ẹ̀dọ̀ orí ẹ̀dọ̀ yorùbáyà.
Ohun èyí yàrá mi èyí ṣẹ́jú.
Ọ̀dọ̀ wọn bẹ̀ ọ̀nà tó irọ́ ibẹ̀ ọmọ wúmọ̀ ibo yẹn tó bá ti sùn nílé àtìlẹ̀kùn mọ́ra
Iná jó tán kò ṣẹ́ tilẹ̀kùn mọ́ra. Èèyàn ọmọ nì. Ṣẹ́ tilẹ̀kùn.
Kò ní dé ìsàlẹ̀. Tó bá ti ta sí ṣí àjò
ṣí àyè bó ti jó ṣí àyà ara wọn.
Ní kì í kọ́kọ́ jó ọ̀nà kẹ̀mí yìí bẹ́ mẹ́ẹ̀mọ̀ gan ṣèmọ́ṣẹ̀mọ́ mọ̀ mi fẹ́ láṣẹ gótìfì tó fọ́ mi yí ẹ̀dọ̀ orí ẹ̀dọ̀ yorùbáyà
tó wọ àǹkárá.
Kò ní dé ìsàlẹ̀. Tó bá ti ta sí ṣí àjò
ṣí àyè bó ti jó ṣí àyà ara wọn.
Ọkọ̀
ẹ̀dà. Tó wọ àǹkárá.
Kò ṣẹ́kù anything.
Ẹ̀sìn Ọlọ́run sì rí Mọ́ládé. Dé ìránṣẹ́ ń sìn ọ́ tó o. Ọlọ́run ó sìn ọ́ tó o. Kò gbọ́dọ̀ fojú sunkún property o. Kò gbọ́dọ̀ fojú sunkún property. Kò gbọ́dọ̀ fojú sunkún property. Olúwa má wò wá nínú. Arúgbó ọjọ́ má wò wá nínú. Arúgbó ọjọ́ má wò wá nínú. Ọlọ́run má wò wá nínú. Ọlọ́run wo ilé bó ṣe ń jó. Jó gbogbo ẹrù.
Ṣọ́ọ̀ṣì wa nìyẹn.
Ọlọ́run Mósè Orímọládé. Dé ìránṣẹ́ ń sìn ọ́ tó o.
Ojú tán kò kún.
Ọlọ́run ó sìn ọ́ tó o.
Ṣọ́ọ̀ṣì wa nìyẹn.
Kò gbọ́dọ̀ fojú sunkún property o.
Ojú tán kò
Kò gbọ́dọ̀ fojú sunkún property. Kò gbọ́dọ̀ fojú sunkún property. Olúwa má wò wá nínú.
Èdè jó tán kò kù anything.
Arúgbó ọjọ́ má wò wá nínú. Arúgbó ọjọ́ má wò wá nínú.
Jó tán Ìṣòwò.
Ọlọ́run má wò wá nínú.
Èdè jó tán kò kù anything.
Ọlọ́run wo ilé bó ṣe ń jó.
Jó tán pátápátá ìṣòwò.
Ẹ̀sìn wọn ṣẹ́kù.
Anything.
Ẹ̀sìn wọn ṣẹ́kù.
Iná ń jó ilé mi lọ́wọ́lọ́wọ́, ilé tí mò ń gbé, iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Sàmákíwá. Iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́, iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́, iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́, iná ń jó bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Iná ń jó ilé mi, gbogbo property mi ni iná ń jó yẹn. Iná ti jó gbogbo ẹrù mi, iná ti jó gbogbo property mi, iná ti jó gbogbo property mi, iná ti jó gbogbo ẹrù mi. Ilé màmá
Èdè jó tán kò èkó anything. Jó tán.
Sọ́mọ yẹn, sọ́mọ yẹn, ó wà mọ́. Wọ́n ti sí tẹ́lẹ̀, wọ́n wé yàrá mi èyí ṣẹ́jú ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ wọ́n ti wá. Irọ́ ibẹ̀ ọmọ wúmọ̀ ibo ẹ̀ tó bá ti sùn nílé àtìlẹ̀kùn mọ́ra ẹ̀ ṣẹ́ tilẹ̀kùn mọ́ra ẹ̀ èèyàn ọmọ nì ṣẹ́ tilẹ̀kùn. Àwọn bàbá ẹjọ́ ìnìgúnlé wọn jó lẹ́yìn ibẹ̀ náà, ó dàbí eré lẹ́yìn bẹ́ẹ̀. Bàbá yòdé fìlà aṣọ kan ló mú jáde, àwọn ọlọ́pàá náà yẹn lọ́jọ́ yẹn. Nígbè kọ́kọ́ jó ọ̀nà kẹ̀mẹ́yìí bẹ́.
Ọkọ àtìyàwó tẹ̀ ń wò yìí ni wọ́n nílé sí òkè níbi tó jó lúlú. Wọ́n ṣàlàyé, wọ́n fẹ̀dùn ọkàn wọn hàn. Ọkọ ní awakọ̀ ni mí, kẹ́sì máa wo mi ò tiẹ̀ tètè sí nílé. Ìyàwó mi ó ṣàlàyé fún mi, nọ́mbà pè mí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, mo ṣe ń sáré bọ̀ nìyẹn. Ìgbà tí mo délé, mo rí i wípé iná ti ń jó àwọn dúkìá wa. Ìyàwó náà sọ̀rọ̀, ó ní àwọn dúkìá olówó iyebíye tá a ti sáré sáré tá a ti ń kó jọ bọ̀, òun ló jóná yìí o. Ọ̀pọ̀ àwọn èèyàn tó sì wà níbẹ̀ ló ń sọ pé ìṣẹ̀lẹ̀ yìí kò fẹ́ẹ́ jójú lásán, ṣùgbọ́n àwọn míì ní kọ́lọ́mọ ṣàánú wa o. Lóòótọ́ wọ́n ní iná ìjọba tí wọ́n mú dé òun ló déédéé laná tó sì fa ohun tó ṣẹlẹ̀. Ìjàmbá ńlá rèé o ní Sàmákinwá nílùú Ondo ní ìpínlẹ̀ Ondo. Wọ́n fi tó akọ̀ròyìn wa létí nípa bí ilé ọ̀hún ṣe jó. Wọ́n ní ilé ọ̀hún jó débi pé kò sí nǹkan kan táwọn rí kó jáde. Kódà wọ́n ní ọmọ ìyẹn alábàágbé àwọn tó jẹ́ pé tóun bá ti wà nínú ilé ó máa ń tilẹ̀kùn mọ́rí. Àwọn kànlẹ̀kùn kànlẹ̀kùn, àwọn kégbékégbé, bó tiẹ̀ jẹ́ pé iná yẹn ti rìn ó sì ti mú òkùnkùn dání lásìkò náà. Àwọn ní láti sáré jáde fún ẹ̀mí ara wọn. Bákan náà gbogbo àwọn èèyàn tó kọ́wọ́ tì wọ́n láti lè fi dóòlà ọmọkùnrin náà, pàbó ló padà já sí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi tó ikọ̀ akọ̀ròyìn Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV létí. Ó ń lẹ́sìn wò lójú amóhùnmáwòrán yìí. Oníròyìn wá gbójú wòkè, ó gbójú wolẹ̀, ó ní aláwùrábí dákunjọ́ bá wa dáwọ́ ọrú eléyìí dúró nílẹ̀ yìí o. Àwọn tí ìjàmbá yìí sì ṣẹlẹ̀ sí, jọ̀wọ́ bá wa tu àwọn tí ọmọ wọn bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ nínú, bá wa tù wọ́n nínú, kó o sì bá a fi ọ̀pọ̀ rọ́pò fún àwọn tó sì wà láàyè kí ìṣẹ̀lẹ̀ láabi yìí kó sì dohun ìtàn nílẹ̀ yìí. Ṣùgbọ́n o, a wá rọ gbogbo ẹ̀yin ènìyàn pátá wípé ẹ jẹ́ ká túbọ̀ máa kíyèsí ara púpọ̀ nípa iná. Iná mọ̀nàmọ́ná ni. Bó bá jẹ́ pé à ń jáde nílé, ẹ jẹ́ á pa gbogbo ẹ̀ torí fàǹfààní wa ni o. Bá a bá sì wà nílé, ẹ jẹ́ ká wà ní tójú tìyẹ́ tá a parò fi ríran torí àwọn iná tí wọ́n mú dé lásìkò yìí àti nígbà míì. Tèmi tí ń tòótọ́, Olúwatóbilọ́ba Fásùgbà ló ṣàkójọpọ̀ ìròyìn yìí tí ẹ sì fi ń wò ó lójú amóhùnmáwòrán Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó kẹ́ ẹ sì máa share ẹ̀ fáwọn ẹlòmíì. Wọ́n ń béèrè fún ìrànlọ́wọ́ o láti lè fi ràn wọ́n lọ́wọ́ lásìkò yìí. Àmọ́ rírì yín bẹ́ẹ̀ ṣe ń wò ó. Ẹ ṣeun.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ Nípa bó ti ṣe ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah, real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.